Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ ẹ bá láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa kò ní fọ́. Ọpẹ́ ni fún Ọlọ́run o, nítorí pé fúnra wọn náà ni wọ́n á máa ṣera wọn báyìí. Àwọn Fúlàní ti kó bá ara wọn o, wọ́n ti kó bá ara wọn ní ìjọba àgbáyé bá pàṣẹ o. Òun ni wàhálà bá bẹ́ sílẹ̀. Àwọn Fúlàní ti kó bára wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ọmọ Yorùbá, àwa náà ti mọ̀, ti sọ pé fúnra wọn ni wọ́n ṣera wọn o, fúnra wọn ni wọ́n ṣera wọn, fúnra ara wọn ni wọ́n ti ń ṣera wọn báyìí, nítorí àwọn àjọ àwọn Fúlàní wọ́n ti kó bára wọn ní ọ̀dọ̀ àwọn international community. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ àwọn international community. Tẹ́ ẹ̀ bá gbàgbé dáadáa, ṣe mọ̀ pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn international community wọ́n ń wòye, wọ́n ń wò ṣàsùn, wọ́n ń wò ṣàsùn ẹ̀, wọ́n wo bó ṣe ń lọ. Ohun gbogbo ló mọ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń retí kí ìdìde wa tún yìí tì sí ni. Torí ẹ̀ ló ṣe dàbí wípé ìgbà tí à ń pariwo la ṣe ní kẹ́ máa kọ sí comment section wípé Yorùbá Nation la fẹ́. Torí ẹ̀ la ṣe sọ pé kẹ́ máa jẹ́ kí wọ́n mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwọn Fúlàní wọ́n ti affect life ara wọn, wọ́n ti kó bára wọn, wọ́n ti kó bára wọn báyìí, tó dẹ̀ jẹ́ wípé ó ti affect wọn o. Tó bá máa yá, ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí result wọn díẹ̀díẹ̀, ẹ máa rí result wọn, nítorí nígbà táwọn international community bá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀. Bó dẹ̀ ṣe wà yẹn, gbogbo àwọn ìwà òṣì, ìwà burúkú tí àwọn Fúlàní yìí ń hù, gbogbo ẹ̀ pátápátá ni àwọn international community yìí ń rí. Bákan náà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ máa bá wa kọ sínú comment section gbogbo àwọn ìwà mi, gbogbo àwọn iṣẹ́ láabi á dà, yálà yìí tí wọ́n ti ṣe tàbí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe. Ẹ máa kọ àwọn iṣẹ́ láabi wọn síbẹ̀, kẹ́ dẹ̀ máa tag international community kí wọ́n lè mọ̀ wípé kò ń ṣàná, kò ń ṣe ní nǹkan tí àwa ọmọ Yorùbá fi ń pariwo pé a fẹ́ lọ leléyìí, nítorí wípé a ò lè mú mọ́ra mọ́, torí a lè mú mọ́ra mọ́. Kọ́ lè mọ̀ pé kò ń ṣe pé gbogbo ọmọ Yorùbá ń ṣeré, kò ń ṣe pé bóyá akọ̀dá olóyè Adéyẹmọ Ìgbòho ṣàlọ́tọ̀ pé bóyá òun ló ń dáṣẹ́ tiẹ̀ jẹ́. Ṣe mọ̀ pé of recent yìí ni àwọn àgbà máṣàǹfààní kan tí wọ́n fẹ́ ba iṣẹ́ ọmọ Adéyẹmọ jẹ́, débi wípé wọ́n lọ ń sọ fún àwọn àjọ àgbáyé wípé kọ́ má wulẹ̀ dára wọn láàmú, pé kò sí kankan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pé everything is going on well, tọ́dẹ̀ tí gbogbo wa dẹ̀ mọ̀ pé nothing is everything is not going on well níbí báyìí. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ṣé ẹ mọ̀ wípé àwọn Fúlàní yìí wọ́n ti bẹ̀rẹ̀ wèrè wọn, wọ́n ti bẹ̀rẹ̀ wèrè wọn ní àìpẹ́ àìpẹ́ yìí. Ní àìpẹ́ yìí ní ìròyìn tún fi tó wa létí, tó dẹ̀ jẹ́ wípé ara àwọn ìwà tán máa ń wù tẹ́lẹ̀ ni wọ́n tún wù ní òkè ọya lọ́hùn-ún, ìyẹn ní North. Bẹ́ẹ̀ ni, ara àwọn ìwà wèrè wọn ló tún wù ní North, tó dẹ̀ jẹ́ wípé wọ́n tún lọ síbẹ̀, wọ́n tún pa àwọn èèyàn. Wọ́n ya wọ North ní Katsina, wọ́n ya wọ Katsina community, wọ́n dẹ̀ pa àwọn èèyàn débi pé wọ́n tún pa àwọn èèyàn méjì kan, ìyẹn àwọn Fúlàní yẹn tó pa èèyàn méjì nílùú Katsina. Ṣé ẹ ti rí i wípé àwọn Fúlàní yìí, bó ṣe ń gé wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀ òrùka? Bẹ́ẹ̀ ni, ìyẹn nìkan tún wá kọ́ o, ìyẹn nìkan tún wá kọ́. Yàtọ̀ sí yẹn, àwọn ajínigbé, ìyẹn àwọn ajínigbé kidnappers, wọ́n tún ṣe nǹkan míì lọ́wọ́ yìí. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n pariwo pé wọn ò ṣe dọ́dọ̀ àwọn èèyàn ńlá, ọ̀dọ̀ àwọn akúṣẹ̀ẹ́ àbọ̀dọ̀ àwọn fellow Nigeria nìkan ni wọ́n ń ṣe é sí. Ṣé ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n tún ti upgrade o, wọ́n ti upgrade. Ẹ mọ̀ pé láìpẹ́ Ni a gbọ́ pé wọ́n wọlé governor, tí wọ́n wọlé governor lọ. Bẹ́ẹ̀ ni, tí wọ́n wọlé governor, tí wọ́n dẹ̀ tún pa, tí wọ́n ṣe lára àwọn aides ẹ̀ léṣe. Now wọ́n ti wọlé APC chairman, wọ́n ti wọlé APC chairman bá lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti jí APC chairman, wọ́n ti jí gbé. Àwọn ajínigbé tí kidnap APC chairman. You never see anything, never see something. Ah, bó ti sọ shege banza ló ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó dà pé wọ́n rí i pé kò ká àwọn olóṣèlú yìí, wọ́n rí i pé kò ká wọn lára, bó ṣe yá kúkú wọlé. Ṣé ẹ ti gbọ́? Yàtọ̀ sí pé wọ́n tún jí APC chairman, APC chairman nìyẹn o. My people, make una no wait o. Àbẹ́ ẹ̀ ti rí báyìí, ṣèbí wọ́n sọ pé aráàlú nìkan ṣì ni kò tí ì dọ́dọ̀ wọn, ó ti dọ́dọ̀ governor, àbí wọ́n ti ṣe fún governor tí wọ́n rí governor gbé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ṣe fún APC chairman. Eléyìí ò kì í ṣe wọ́n ní wọ́n pé kò ń ṣe edit of recent yìí leléyìí o, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti ṣe fún APC chairman báyìí. Yàtọ̀ sóhun nìkan tí kọ́lọ́jú gbé, wọ́n jí àwọn bíi 13 gbé mọ́, wọ́n jí àwọn bíi 13 gbé mọ́. Yàtọ̀ sí APC chairman, wọ́n kó gbogbo wọn pọ̀ ní wọ́n kúkú pack wọn, wọ́n pack wọn lọ. Torí mo mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tó ti jẹ́ pé APC chairman ni wọ́n ti jí gbé báyìí, mo mọ̀ pé ó máa kan gbogbo everybody débi pé tajá tẹran ni wọ́n máa lò báyìí sìn láti wá APC chairman jáde. Kódà àwọn international community kan máa ti mọ̀ nípa ẹ̀, wọ́n á ti gbọ́ gan, wọ́n á dẹ̀ ti máa mọ bó ṣe ń lọ. Now àwọn international community gan, wọ́n á ti máa mọ̀ wípé ah, àwọn ará bíi ẹni ibi ni wọ́n. Nígbà tó tún ti jí APC chairman, APC chairman àtàwọn 13 tó kù, tá bá tiẹ̀ sọ pé àwọn 13 tó kù, bóyá wọn ò lẹ́nu lé wọn ò ní fọ̀n lẹ́ẹ̀kan náà. Ẹjọ́ APC chairman tó palẹ̀ mọ́ náà, ṣé kò ní fọ̀n lẹ́ẹ̀kan náà ni? Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn já gbọ́ ọ̀kan táwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Yorùbá Nation is the only solution. God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation by Chief Sunday Igboho Oòṣà àti Professor Banji Akintoye, no going back. Yorùbá Nation la fẹ́. Àwọn Fúlàní máa pa àwọn ènìyàn Nàìjíríà, wọ́n kàn ń pa wọ́n ní. Kí ló dé nílùú tó lọ́ba, tó níjòyè, kódà tó tún ní president, tí wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí? Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Yorùbá Nation now now. Bẹ́ẹ̀ ni, Dr. Sunday Igboho Oòṣà àti Professor Banji Akintoye ní adarí wa. Yorùbá Nation, no going back. Òmìnira ní Yorùbá fẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, we can't come home anymore. Bẹ́ẹ̀ ni, àwọn tó wà lókè ọ̀yá ti ń bẹ̀rù wọn, láwọn ò lè wá mọ́ nítorí pé àwọn ò fẹ́ kí wọ́n jí àwọn gbé. Gbogbo àwọn tó wà l'abroad, wọ́n ti ń bẹ̀rù wípé àwọn ò lè wá mọ́. Bákan náà, àwọn ò dẹ̀ lè jẹ́ kí àwọn di ẹni example fáwọn tó kù. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yí àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.